Irú idán wo ló ń ṣẹlẹ̀ níbí? Ìbéèrè táwọn tó so mímọ́ fọ́nrán yìí, ìyẹn àwọn tó tag mi ń béèrè nìyí. Láti lè jẹ́ kí fọ́nrán yìí dé ọ̀dọ̀ àwọn èèyàn wa tó kù tó ṣeé ṣe kí wọ́n ṣàǹfààní látara fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí ká, ẹ fẹ́ràn rẹ̀ kẹ́ ẹ sì bá ń dá sí i. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ní Facebook, Instagram, TikTok, Twitter àtàwọn ìkànnì tó kù yóò lò láti pinnu iye àwọn èèyàn tí wọ́n fi fọ́nrán yìí hàn. Etí òkè Kokankada, ìyẹn Kokankada Cliff, tó wà lórílẹ̀‐èdè India ni wọ́n ti ká fọ́nrán yìí. Ohun tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí kì í ṣe idán rárá. Afẹ́fẹ́ kan tá a mọ̀ sí afẹ́gòkè ló máa ń fa ohun tẹ́ ń rí nínú fọ́nrán yìí. Afẹ́gòkè làwọn òyìnbó mọ̀ sí updraft. Afẹ́gòkè updraft ní afẹ́fẹ́ tó máa ń fẹ́gun òkè sánmọ̀ lọ. Onírúurú ìṣesí ló máa ń fa afẹ́gòkè. Ọ̀kan lára àwọn ohun tó máa ń fa afẹ́gòkè ní ooru òòrùn. Nígbà tí ooru bá kóná yá ilé ayé, àwọn afẹ́fẹ́ tó wà lórí ilẹ̀ á gbóná, èyí á sì mú kí ìfúnpinpin, ìyẹn density wọn ó dínkù. Ìfúnpinpin density ní bí nǹkan ṣe fún pọ̀ sí. Àpẹẹrẹ kan tá a lè lò ní bá a bá kóná yá omi, ẹ ó rí tóoru yóò máa fẹ́ lọ sókè. Ooru, ìyẹn omi abáfẹ́fẹ́ rìn water vapour, tó ń ru jáde lọ sókè yìí wáyé látàrí pé ìfúnpinpin rẹ̀ kéré sómi tó kù nínú kòkò. Ìdí tí ooru tó ń jáde nínú omi àtafẹ́fẹ́ gbígbóná tó ń fẹ́ lòkè fi láǹfààní láti máa fò lọ sínú sánmọ̀ ni pé àwọn ọ̀mùnú, ìyẹn àwọn atom tó wà nínú wọn ò fún pọ̀ púpọ̀. Àwọn ọ̀mùnú yìí ráyè láti fò káàkiri bó ṣe wù wọ́n. Ohun tó sì fà á tí wọ́n fi láǹfààní láti fò ká náà ni okun, ìyẹn energy tá a fún wọn. Okun tá a sì fún wọn náà ni ooru tá a kó bò wọ́n. Kó tún lè yé wa dáadáa, ìdí tómi dídì fi dìpọ̀ ni pé àwọn ọ̀mùnú, ìyẹn àwọn atom tó wà nínú omi dídì, kò ráyè sún káàkiri bó ṣe wù wọ́n. Ńṣe ni wọ́n dìpọ̀. Èyí náà ló sì mú omi dídì dìpọ̀ tí ò jẹ́ kó lè sàn bí omi sísàn. Àwọn afẹ́fẹ́ gbígbóná tá à ń pè ní afẹ́gòkè yìí á máa fẹ́gun òkè sánmọ̀ lọ, táwọn afẹ́fẹ́ tútù tí ìfúnpinpin density tí wọn ò pọ̀ á wá máa já lọlẹ̀. Bí afẹ́gòkè bá ṣe ń ga sí i nínú sánmọ̀ ni yóò máa lágbára sí i. Bákan náà, báfẹ́fẹ́ tó ń fẹ́ bá ṣalábàápàdé òkè, èyí á mú kó gbéra láti gun orí òkè náà. Níbi tó bá ti ń gun orí òkè náà, eré rẹ̀ yóò pọ̀ sí i. Ìdí nìyí tó fi jẹ́ pé téèyàn bá dúró sórí òkè, ó ṣeé ṣe kéèyàn ṣalábàápàdé afẹ́fẹ́ tó lágbára. Ìgbésẹ̀ bí afẹ́fẹ́ tó ṣalábàápàdé òkè ṣe máa ń gun orí òkè yìí la mọ̀ sí ìmúgòkè orí òkè táwọn òyìnbó ń pè ní orographic lift. Afẹ́gòkè, ìyẹn afẹ́fẹ́ tó ń gbìyànjú láti gun orí òkè, ní afẹ́fẹ́ tó dá koríko tọ́gbẹ́ni yìí jù padà síbi tó ti jù ú. Bó tiẹ̀ jẹ́ pé afẹ́gòkè updraft lágbára láti dá àwọn nǹkan tó fúyẹ́ tá a jù sí i padà sórí òkè, ó lè má lè dá àwọn ohun tó bá wúwo padà. Bọ́gbẹ́ni yìí bá ju òkúta ńlá síbi tó ju koríko sí yẹn, òkúta náà ò ní fẹ́ padà, ilẹ̀ lọ́hùn-ún ni yóò balẹ̀ sí. Mo lérò pé àlàyé yìí yé. Bí ò bá wá yé, ẹ béèrè ohun tó bá sì rú yín lójú.